Àwọn onílùú àwọn ni wọ́n wà ní òkú yìí. Àwọn bàbá wa
Sheikh Al-Imam Abdallah Aládẹ̀mí.
Aládẹ̀mí oní nǹkan. Olóde ọ̀pọ̀ ní. Àwọn ni wọ́n wà ní ọ̀tún yìí. Ẹni bọ̀ wá dọ̀ wọ́n. Wọ́n kí bàbá wa síbi màmú bẹ́ẹ̀ pẹ́. Bàbá Fadilatu Imam Sadala Abdulrahman. Ọba tó fi ilẹ̀ ní kò bẹ́ẹ̀ ní ìsìn ọ̀rọ̀. Má da ìlú máa ń lọ́wọ́. Ètò ìlú má dà fún máa ń lọ́wọ́. Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run. Wọ́n fi kí tí wọ́n jòkó, wọ́n kí bàbá wa.
Sheikh Anafi Balógun.
Fadilatu Sheikh Anafi Balógun. Bàbá wa síbi ìmáàmù Sùmọ́ràtú Ìfàmìyà, mo kí bàbá. Wọ́n á kí bàbá wa.
Chief Imam Jẹ̀bú Ẹ̀pẹ́ Sheikh Sadala.
Wọ́n kí bàbá Fadilatu Sheikh Al-Imam Abdul Kabir. Ọlọ́mọsá wọlé àwọn ẹni Ọlọ́run, ọba tó fi ilẹ̀ mọ́mú ní kò mẹ́rọ.
Àmín.
Àpálẹ́ ìtọ́ àdára yọrọ máa yọ kó.
Àmín.
Ìyá títóbi Ọlọ́run ọlọ́àjẹta rẹ̀ láwọn bá wọn. Omi tí kí àwọn ìmáàmù àtọ́jú kó pẹ̀lú wa. Wọ́n á fi kí tí ike oko tí ń jẹ́ àwọn bàbá wa ìmáàmù tí wọ́n ń jòkó àtàwọn àlùfáà tí wọ́n gbà wá lálejò ní ààyè yìí. Ọlọ́run gbà yín lálejò ju bẹ́ẹ̀ sì gbà wá lálejò.
Àmín.
Bá wa sàpọ́nlé gbígbẹ́ ṣe fáàlùkọ́ránì ìgbé lára wa lọ. Ọba tó fi ń síbẹ̀ mọ́ tì mú ipò mẹ́rin. Akí ọkí pípọ̀. Wọ́n á kí àwọn ṣé wa ṣètúní.
Ibrahim Asaituni.
Wọ́n ní tí wọ́n bá wà ní hálíkọ̀ tá ànábì bá wà ní Èkó. Sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn sàábé. Tí Abdullahi bọ́n àbáṣe bá wọlé, ọ̀tọ̀ wọn fàyè rẹ̀ sí. Torí nǹkan tọ́lọ̀ ń gbé sí lára nínú mọ̀. Ọwọ́ ìgbà tí bàbá ṣètò ní wọlé mo ní ẹ dákun, ẹ bá kírètì àyè fún wọn bẹ̀ wọ́n ní sẹ́ni tí wọ́n ta kéde sọ̀ kankan. Ẹ rí i pé bàbá aládẹ̀mí kó lè kàn ìsílẹ̀ ta ni wọ́n gbà fún mi. Wọ́n gbà fún àwọn àbí tó wà lálejò. Àwọn bàbá tó wá láti lọ rí ẹ mọ́ o ti ṣètú ní wá. Bàbá ṣètú ní àkùnjẹ kọ́ mọ́ wá. Nígbà tí fún àwọn ní 15 bá fún 500 kẹ́ parí ẹ̀. Ó ti ṣe òṣètú nínú pẹ̀lú àwọn jàmáà. Mo kí púpọ̀ Ọlọ́run àti aláàbẹ̀bẹ̀ ọ̀hún. Sẹ́rí lóko ní. Etí máa bà mí lẹ́rù jù láyé mi. Òun rí ọmọ pamílé. Àyà mi ò mọ̀ já mi. Nítorí ebi ń bí òní òun ní màá wò pé báwo mo fẹ́ sẹ̀sán yìí. Ẹni tí ń fẹ́ mi yìí báwo ni ṣe ní tẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tí ọba fẹ́ mi bí ní tiẹ̀ rò kí làwọn tàbí àwọn fọ́nà sàmọ̀nà rẹ̀. Bàbá ṣé Abdullahi Arájẹ̀mí. Tọ́pìkì ọdún interpret humanity.
Al-Islamu والتناسع الدين النصيحة. الإسلام والتناسع الدين النصيحة.
Àwọn afáà ní ẹ má lè máa yà lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni jẹ́ humanity yìí tá a pè ní humanity ní gbogbo tí jẹ́ wà lápọ̀nlé.
Gbogbo tí a pè ní wà alápọ̀nlé, ẹni a bá ti bá a lọ́dọ̀ rẹ̀, ẹni a bá ti bá a lọ́dọ̀ rẹ̀,
هو إنسان كامل.
òun là ń pè ní ìsánú kàmù. Èmi ènìyàn kò sínú àdámà mi. Nítorí ẹ̀ máa yìn ọ́, Ọlọ́run bùn mí náà díẹ̀ bí ọ̀tí ẹ̀ pọ̀. Ó bùn mí kéńké ní pé èyí yó èmi ò sì pa mí. Àwọn sẹ́yìn bàbá arájẹ̀mí èèyàn làfà ẹ wàá púrúfù jẹ́ èèyàn fún yín kí n tó wọnú wá sí. Àwọn tọ́lọ̀ ń fi sìkẹ́ wọn ní Aláàjì, gbogbo àwọn tó dòkó ẹni Ọlọ́run fi wọ́n sì kẹ́ nù. Wọ́n ti papọ̀, wọ́n kọ́lé Ọlọ́run. Wọ́n á láwọn kọ́ fọlọ́run kọ́lọ́run dáadáa wo tí ọba ọmọ tẹ̀lé bẹ́ẹ̀ fún yà wọn. Àmẹ́yìn làwọn gbé fún. Wọ́n gbé fọlọ́run Kẹ́mi èmi ọmọ bá wọn kọ́ mọ́sálásí. Wọ́n wá pa adé rẹ̀ bó ṣe tó yìí, ìmọ̀ bá wọn rálẹ̀. Ọba aráàlẹ̀ bí wá ní à láti lọ ní sẹ́kọ̀ọ́ sẹ́pẹ́ tí wọ́n sì ti ń bẹ lẹ́kọ̀ọ́. Mufti lónìí mọ́sálásí ẹ̀rọ bá mufti kó fi síbẹ̀. Bàbá sọ fún wa kó kọ mẹ́ta wá fún bàbá. Gbogbo àwọn tí wọ́n tí máa rí bẹ́ẹ̀ tí máa rà àwọn káàkiri náà máa lọ́bì rẹ̀ pé èmi ò fẹ́ jẹ́ ìmáàmù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ́bì.
Ẹ́ sọ bàbá ìmáàmù ẹ̀pẹ́ ní sọ ẹ̀kọ́ ni wọ́n lọ́bì.
Wọ́n lọ́bì.
Ọwọ́ ló kọ́ tó wà láàrin yìí. Báwo lẹ pé ọlọ́mọ mufti ni? Tó sì lóyà wọ́n ní bàbá mú jẹ́ bọ́ ọmọ yìí kan mọ́sáàsì yìí wọ́n ní ó lóyà ó kọ rẹ̀ ń jẹ́ báyìí. Báwo ní jẹ́ fárẹ̀ balẹ̀
Àlébà.
Ọ̀ máa ń pẹ́ tó ọ̀ máa ń pẹ́ kí lọ́n já ti sí.
Ó jẹ́ àlébà lára mi. Ó jẹ́ àlébà lára.
Wọ́n níbẹ̀ ni èmi gan lẹ gbé fún, èmi gan lẹ gbé fún. Ẹ wá sí mi lóore, ẹ tún sọ kú ọ̀run lóore. Wọlé àfa yìí àbúrò ìdọ́lọ́tọ̀.
Allahu Akbar.
Àbúrò ìdọ́lọ́tọ̀. Mo ti rí bẹ́ẹ̀ yìí pé ẹni tó lóyà ni tí mo sì lè fọwọ́ sọ̀yà, gbogbo ọmọ kéèyàn fọwọ́ sọ̀yà o, wọ́n máa bọ̀ lójú jẹ́. Ẹ wo adúró rè yìí, ẹ wo adúró àwọn tó bá wọn wá láti lọ rí wọn fún àbọ́lájẹ́ tí wọ́n bí máa lọ sí Ẹ̀pẹ́ kọ́ ọmọ wa wálé yẹbi ó fẹ̀yìn abẹ́ ni yóò sì máa wá jímọ̀ tó bá gbẹ̀yìn oṣù yóò máa wá kí n bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀mí ìfẹ́ ipe tí mo bá ní mufti ló ní. Ọ̀tọ̀ ní kéèyàn ń sọ̀rọ̀ lẹ́nu, ọ̀tọ̀ ní kéèyàn ọmọ àwù ní wà. Ẹ dákun, kéèyàn fẹ́ fi dúpẹ́ lẹ́yìn. Ọ̀tọ̀ afẹ́ gbowó kùnà ọ̀dẹ̀ máa yan àgbàlagbà bá tún dìde pèmí nígbà kùnà mufti fúnra ara mi. Bí ọ̀gbà nǹkan kan lè ta wá yìí, ó ti fún lówó kí n tó wà. Fún lówó. Àbírípo. Àmọ́ lọ́n ṣeun. Tó a bá jẹ́ ọ̀dà fún yóò ní alátẹnujẹ ni.
Allah.
Ẹ wà nǹkan bẹ́ẹ̀ ni alátẹnujẹ ni wọ́n fẹ́ mú tí ọ̀nà mọ́kà ni. Wọ́n fẹ́ mú tí ó fún ní mọ́tò ni. Yóò dà mọ́ ọ lọ́wọ́. Dákun, ọmọ èèyàn tó lọ mọ́kà tí wọ́n dé yìí. Ìtọ́lọ múra yìí. 11 ni Ajétúmọ̀bí kàtíta, ó jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ gbogbo ẹ̀dá tí ó bá ṣẹ́kù láyé, òun yóò fọwọ́ rẹ̀ fà á. Ẹni tí ó sì ní ṣẹ́kù náà,
Ní ọ̀pọ̀ ara ẹ̀
òun yóò fọwọ́ rẹ̀ fà á. Wọ́n fọ Ọlọ́run inú Ọlọ́run inú àlẹ́ mi bẹ́ẹ̀ mo fi bẹ́ẹ̀ kọ́ dákun kọ́ dákun kọ́ dákun. Ẹ̀bẹ̀ lọ́rọ̀ rẹ gbà. Bí bá tún yí gẹ́gẹ́ bí bàbá màmá àgbà kọ́ ló ń ṣàfihàn àdúrà wọn ni wọn ní tí ọba tún yí padà yọ dàbí yí lọ.
Àmín.
Pẹ̀lú gbogbo ẹ̀mí.
Àmín.
Àtàláfíà ara tọ́ nara tán ni o.
Àmín.
Gbogbo tọ́lọ̀ wá fa àmì kójọ fún yín má jẹ́ dànù ọ̀dà kankan bẹ́ẹ̀.
Àmín.
Kọ́ má dá àlàáfíà.
Àmín.
Ìdáná máa dá àlàáfíà má jọ dá.
Àmín.
Má jọ dá tẹ̀mí.
Àmín.
Má jọ dá ti gbígbà àdúrà. Má jọ dá ti kàrámà.
Àmín.
Má jọ wá dá ti bíbú àṣírí Ọlọ́run.
Àmín.
Tábà wá dùn àfọ àfẹ sàdá àfọ abáyé lọ àdúrà gbà Ọlọ́run bá àṣírí ẹ̀ ní bọ́ bá fẹ́ tú ọmọ náà tó lè gbà tú.
Allah.
Gbogbo ọ̀nà tọ́lọ̀ ń gbà tó fi bà sí ní ọlọ́mọ tó kàkà mọ́.
Àmín.
Ọlọ́mọ tó kàkà mọ́. Kọ́ pọ́n lé bíbẹ́ ti sàpọ́nlé àlùkò àmì lára wa lọ. Ẹ kọ́lọ̀ ní bí ìgbà tí mo sọ́njọ́ ìyàwó bí ìgbà tó já sí pé a níwọ̀ kankan lọ́dọ̀ yín. Lèdí àpọ́nlé tẹ́ fún àwọn àfa yín, àfa wa ní bí àwọn sùnmùrà lẹ́yìn ti fún wa. Àṣẹ́wù wa ní ọ̀dọ́ wọn láti gbọ́wọ́ lẹ́yìn ti fún wa. Lọ́lá wọn láti dè yẹn wọ́n kọ́ aláṣìírí pípọ̀. Kò sí kankan bẹ́ẹ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta. Ọkàn rọ́lọ́run náà ni ẹ sì dúró tì í. Ọlọ́run mo bẹ́ẹ̀ mo fà á náà bẹ́ẹ̀. Wọ́n lágbọ́n àti àdúró ti ṣe Ọlọ́run lánàá tọ́lọ́run tí wọ́n jèrè. Nínú àwọn tó dúró ti ṣe Ọlọ́run lánàá tí wọ́n jèrè làwọn tó dé àwa wá. Ọlọ́run tá jẹ́ inú jèrè.
Àmín.
Ọlọ́run àti tóbi Ọlọ́run. Ọlọ́run àjẹkàn Ọlọ́run. Ọlọ́run àwọn àfa. Dákẹ́ bá ti sọ àtò fàtí àmì. Wọ́n náà wọ́n lábá àyìn Ọlọ́run ṣe máa ń lò ó. Ibi fi bá yín lòdò yìí kọ́ máa dùn bẹ́ẹ̀ fàtí àméjì.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ọlọ́run àwọn ọ̀la bẹ́ẹ̀ ẹnì kì í dá sí tí a bá dá sí tó bá ṣe fi kí ọ̀dá sí ní ànábì lọ̀gá wa. Àmọ́ lọ ní bàdà bismillah Rahman rahim ó ní Muhammadu Rasulullah
والذين معه.
Gbogbo àwọn walladina máa wù yín látọ̀dọ̀ bàbá wa mọ̀kádàm ẹ̀já múnádà àbájẹ́ pé ní tí mímú màkà bá pè ní. Ẹ ká ní gbogbo àtọ̀dọ̀ ìmáàmù lọ́dọ̀ ìmáàmù lọ́wọ́ ìka gbogbo ẹ̀yin walladina máa wù lára wọn. Dáàbò bá ń ṣe iná àti iná kàkà gbogbo wọn.
بسم الله الرحمن الرحيم.
Tó ìmáàmù tí a yàn síbẹ̀ olóyìnbó a máa pe kíní kan ní endorsement. Wọ́n endorse ẹ̀ ní a bá gbé lọ gbé lọ wọ́n á gbé ìwà pé dákẹ́ bá wò ó. Àjọ endorse ẹ̀ náà ni ìmáàmù náà ni.
الله أكبر.
Ìmáàmù náà ni.
Lucky man. Lucky man.
Lucky man tọ bàbá àmọ́ bẹ̀ fẹ́ lucky man ìdídó ìdídó mọ̀ yọ̀dá ni ìmáàmù ni o. Ẹ̀ta tó bí ṣe lẹ́nu wọn náà gbà wọ́n. Àwọn tó bí ìfún ṣe lẹ́ẹ̀lọ́gbà wọn. Ọwọ́ jẹ́ àmbásẹ́dọ̀ Ìlọrin bí má dojú ti Ìlọrin o. Bí àwọn Ìlọrin yóò ṣe gbà mọ́ra o.
Ọjẹ́ ambassador àwa tá a jòkó yìí. Ó wá represent Islam, má dojú ti Islam o.
Àmín.
Ọlọ́run dá àwọn kan tó ní wọ́n wá jìfà láyé ni. Wọ́n ó ṣe ilẹ̀ Ọlọ́run ni wọ́n ló lò. Irú wọn ló fi wọ́n sí ìlú yìí tọ́ sí ọ. Ẹrù náà lọ́wọ́ bọ́ gbé e. Òní sì ṣe ń bẹ̀. Ìdùnnú tẹ́jọ́ fi bẹ̀rẹ̀ báyìí. Ẹ ní fi ìbànújẹ́ túká o.
Àmín.
Ọ̀rọ̀ máàmù yìí sú wa o, ẹ dákun o. Bàbá wa aládẹ̀mí o, ṣéun tí ìfẹ́ wa mú àfa yìí kó Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Òye, ọgbọ́n, ìmọ̀, àfaradà, ìbẹ̀rù Ọlọ́run, àmánà tó fi láyé náà Ọlọ́run fún ọ.
Àmín.
Àti gbogbo ẹ̀mí àti àlàáfíà ara Ọlọ́run ní okú lóbi. Ọlá àwọn ẹ̀mí Ọlọ́run, ọlá bàbá tẹ̀ tara wọn jáde. Ọlá bàbá tẹ̀ tara wọn jáde. Ọlá àyà tó bí yín tó gbàfà fún bàbá yín tó lè fi rí báyìí. Ọ̀ní kú lóbi. Ọlá àwọn eré adé tó wà ní òkú. Ọlá àpapọ̀ àwọn ẹni Ọlọ́run tó wà ní òkú. Ayatul Kursi. Wọ́n bá ti tán wílẹ̀ wà ní ẹ̀. Tọ́rọ̀ là ń jí máa. Àmọ́ jímọ̀ ọ̀la àwọn ó le tó. Ìwọ kó kí jímọ̀ ọ̀la. Bàbá mámù yìí. Ẹ̀fẹ́ òun yẹ wá sí i. Òun ló fi jímọ̀ lọ́la. Ọba tí a kí jímọ̀ lọ́la ọyọ̀dà fún ọ nù. Gbogbo àwọn kábílẹ̀tì ọba kó wa ẹ̀jọ̀ kí jímọ̀. Lẹ́yìn ọ̀la ọmọ wa bá ṣẹ lọ. Ètò jẹ́ ètò nìyà lọ́dún bọ́ wá dákò láàmì ọ̀pá wa. Tó ẹ bismillah, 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 ẹ jòkó, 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 jòkó. Ọlọ́run ti grant ó ti dá sẹ́. Tó ọ ti dá, ọ ti dá, ọ ti dá. Àwa ọmọ ìyá Alhaji wa Adédúnwabí Mujahideen, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ ìyá ẹ̀ka ẹ̀mí ẹ̀mí. Mẹ́kúrì ńkọ́ kí ńkọ́ mẹ́kúrì dà tọ́ọ̀nù bàbá yín náà dìde. Ẹ dìde. Mẹ́kúrì náà ẹ dìde o. Ọ̀nàdébù ògbó yín wà mẹ́ẹ̀. Ké ìjọ yín wọn. Sẹ́ẹ̀rẹ́ ìfẹ́ ṣe fún Ọlọ́run yìí tí a ní kọ́ Ọlọ́run kú lábẹ́ báyà yín. Ọlọ́run ti ṣàánú ìyá yín o.
Alhamdulillah.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní tó kú bá ti kú.
Qata'a anhu amaluhu illa min thalath.
Iṣẹ́ rẹ̀ ti dín. Àmọ́ yóò kú mẹ́ta fún un.
Sadaqatin jariyah.
Sáríìtì ni wọ́n ń pè bẹ́ẹ̀. Sàrà tó ṣe lójú ayé rẹ̀, ọkọ mọ́tàsí ni, ọkọ lé ní, ọ̀hádélé yìí mo ti rí dógò wákùn ní fọ́lọ́run, kìí ṣe tèmi náà o.
Sadaqatin jariyah.
Kò sí ní ogún mi má ọ̀kanu. Ládàá rẹ̀, òun náà ń pè sáríìtì yóò máa bá a.
Aw ilmin yuntafa'u bihi.
Àbímà ilé ẹ̀kọ́ kan lọ kọ́ ni, àbí báwọn bá tí Ádámù ti sẹ́ máa ń gbogbo yọ́tà bá nù kọmíṣọ́ ọmọ bá wọn.
Waladin salihin yad'u lahu.
Ẹ̀kẹta ni, ẹ̀kẹta wá ní tòní. Ànábì ọmọ tí yẹn bá bí, ẹ wá fi ẹ̀sìn tọ́mọ wọn. Ọwọ́ á kú ọmọ wọn tàbí àpọ̀. Bí iṣẹ́ rẹ ti lè kó gé tó lọ́dọ̀ Ọlọ́run, èyí wọ́n bọ̀. Ló jẹ́ pé èyí tẹ́ ṣe fún ìyá yìí. Sábà pé ẹ̀ lè ṣe surprise kankan fún wa pé màmí ilé mọ́kọ́ fún yìí. Kọjá surprise. Mọ́tò kalẹ̀ fẹ́ rà fún. Àmì eléyìí ju mọ́tò tẹ́ rà fún àti ilé tẹ̀kọ̀ fún lọ. Yóò jẹ oore wo, òun náà tún máa bùn yán bẹ̀ bí kò lè jẹ́ tán.
Àdúrà mi fún yín méjì ni. Àkọ́kọ́, gbogbo tí a náà tí ó fi bojú ẹ̀yìn wò báyìí tí ó fi ní ọtí adé náà nu. Ọlọ́run ní yóò ṣẹlẹ̀.
Àmín.
Ẹ máa pẹ́ láyé.
Àmín.
Kí ẹ fi lè máa fi dáadáa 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 ránṣẹ́ sí i.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì ní àbá ṣe nígbà àwọn ọmọdé yìí náà wá bí ẹ bá dàgbà dàgbà tẹ́ ẹ lọ bí àgbáyé ọmọ òṣèré ẹ̀fẹ́ yìí náà.
Àmín.
Wọn ò ní yàyà kuyà lágbára Ọlá àwọn ẹ̀dọ̀ Ọlọ́run, ọlá àwọn tó ṣe bàbá wa aládèmí kalẹ̀, bàbá Ọlọ́run Kẹ́mi kalẹ̀, àtọ́lá àtọ́lọ́run Kẹ́mi náà.
Àmín.
Ìyá tó bí mi ní máa ti bẹ́ẹ̀, mo bá jòkó tì wọ́n. Bọ́ bá ṣàdúrà, èmi náà ní ṣàdúrà, mo bá ṣàdúrà fún, bọ́ bá ṣàdúrà tán, alọ́run ọgbà ní mo ṣe fún ọ. Ọlá bàbá mi, ọkọ̀ bàbá mi lọ́yìn, yóò lọ la ṣáájú ẹ̀dá. Ọlá sí ìtìjáni, ọlá bàbá mi, ọlọ́kọ̀ mi. Wọ́n bá parí àdúrà wọn àní Ọlọ́run ọ̀la sí Usman Faruku. Èmi ò tún máa wẹ̀yìn pé sàmì ìyá tún dákọ. Bí mo bá wẹ̀yìn yá wa ní ìwọ náà mo tún fọlá rẹ bẹ lọ́hùn-ún. Yọ gbà á.
Àmín.
Bí sẹ́ máa ṣe é nù. So sẹ́ẹ̀rí bá a bá lọ tán làmọ̀ ìyá ara wa. Àwọn tàná ló jù báyìí lọ àti tí ìṣe tá lọ lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ń tàn kànú tíra tọ́ dàbí bàbàrà wọn kò jù báyìí náà lọ o. Wọ́n lọ tán ló di yé o. Wàláhì wọ́n lọ tán ló di yìí. Ojú ara wa ni ká ti mọ ìyá ara wa, ká fádùn ara wa kóore wo lè pẹ́. Ọlọ́run ò gbé oore síbi kan o. Yóò pin ni. Ẹ bá ti wá bára yín ṣọ̀tá, oore yóò ní dàgbà. Oore yóò ní dàgbà o. Ọlọ́run ọ̀la tiwọn náà ibi ó dé kò ní ta ẹ wà rọmọ ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ètò ẹ̀ bá ń ṣe fún ẹ dákẹ́ ṣe suratul Àlá kan fún wa, suratul Nasiru kan. Méjèèjì ń ká ṣe Ọlọ́run lọ́ba tó ga tí ò ní wálẹ̀ ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Arísìkí ló sì ní dúró.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ ná lónìí tìdùnnú tìdùnnú. Àdápadà dáadáa Ọlọ́run dá padà fún yín. Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà. Àdápadà dáadáa Ọlọ́run dá padà fún yín.
Àmín.
Kí n tó gbowó yẹ bá mú òṣètú nínú àbí kí n gbé fún. Ọ̀dọ̀ wọn àwọn òṣètú ṣètú. So ẹ dákẹ́ ẹ bá ń ké suratul Àlá kan àti Nasiru kan, ẹ bá ń ké fún wọn.
بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى وذكر إن نفعت الذكرى سيذكر ما يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Ẹ wà bá ń ṣe amánà kan láwọn sanna kan kọ́lọ̀ wọn bá àwọn ẹni Ọlọ́run ṣe lù àfa wa Ọlọ́run Kẹ́mi lónìí ọjà aró ṣe tà bọ́ ọba ara ẹ̀dọ́ Ọlọ́run tí wọ́n rọ̀ fún yàn wọ́n rí gbígbàdúrà ni. Aládùúrà kìí sì ṣe bí ológun. Ó níbi agbára ògùn ma lórí ògùn ẹni tó fún ọ náà wò ó pé àní odò tó yìí. Ọba tí fún yàn tí gbàgbé ẹ̀ sí yàn lọ́wọ́ nìkan náà ni ó lè pè tí ó dáhùn. Gbígbàdúrà tó wà lára àpá ìgbàgbé tó bá ti fún ọ yóò gbàgbé ẹ̀. Òní gbà yín wọn ó ní ìdílé ọ̀tẹ̀ àgbà tó ẹ̀fẹ́ lómi ó ní tọ́pọ̀ lọ́wọ́. Àwọn bí ọba nínú rẹ̀ yóò mọ̀ dàbí idán lójú ẹ̀. Bàbá wa Ọlọ́nkẹ́mi, gbígbà àdúrà tọ́lọ́run ṣe yín lẹ́ṣọ̀ọ́, gbígbà àdúrà, gbígbà àdúrà.
Tọ́lọ́run fi ṣe yín lẹ́sọ̀ọ́ nìkan dákun ni. Ìgì tá a sọ pẹ̀lú Ọlọ́run ni Ọlọ́run má jọ já. Ìgì nìkan má já o. Ìgì nìkan má já o. Bẹ́ẹ̀ ni gbogbo ayé igi gbogbo ayé ṣe tó wù tí wọ́n bá ní màá sọ àbẹ lẹ́yìn rẹ̀ tọ́lọ́wọ́ ọbẹ̀ yọ kan òun bá padà. Lọ́kọ̀ọ̀kan ni wọ́n padà lẹ́yìn rẹ̀.
ليس
Èfi ilẹ̀ àfa ní ìtàkàtà àlù kankan. Tí gbogbo ayé láti ní àgbà díẹ̀ tọ́lá ọbẹ̀ ọ̀kan bá ní àní mo wà pẹ̀lú rẹ̀. Wọ́n máa di tí wọ́n máa dé lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n máa fẹnu gbolẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi èyí sì dààmú sínú nǹkan báwọn. À ń pọn kéwù àmọ́ ìlú kéwù. Kéèyàn olókéwù sì ju kó olókéwù lọ. Ọlọ́run ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Àmọ́ ibi tá a máa ń lò ọ̀tọ̀ ní mọ̀túkọ̀ ọ̀tọ̀ ní kíni ìgbọ́ àgbọ́yé. Tẹ́ ẹ̀ máa wo tẹ̀fsíìrì àgbọ́yé ọ̀tọ̀ọ̀tọ̀ lónìí àmójúkà tá a máa fi wò ní ọ̀já déèyàn. Tó bá wo Kùránì ní ọwọ́ kèmbí bàdà sí lára mọ́nà rẹ̀ ó ní yẹ́tà àdúnà ká ní màáyì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن المحيض قل هو أذى
Ó ní kúlù wà àṣà fá
فاعتزلوا النساء في المحيض.
wọ́n wá bèrè ànábì nǹkan oṣù ni wọ́n ń pè bẹ́ẹ̀ tá ipa táìmù kí ni jẹ́ bẹ́ẹ̀. Ó ń sọ fún wọn ó burú jáì.
قل هو أذى فاعتزلوا النساء في المحيض
Ó ní lásìkò táwọn ìyàwó yín bá ń ṣe nǹkan oṣù ni ẹ fi wọn lẹ ẹ má dọ́dọ̀ wọn o.
ولا تقربوهن حتى يطهرن.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn kẹ́yìn ọmọ kan ẹgbìn títí tí wọ́n fi mọ́ wọ́n ní wọ́n ti mọ́ bọ́jẹ́tì bímọ ni yọ wẹ̀wẹ̀ bímọ bọ́jẹ́tì nǹkan ọ̀sùn ayédà ni yọ wẹ̀wẹ̀ rẹ̀ títí tí wọ́n fi mọ́ ó ní tí wọ́n bá ti mọ́.
وإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
Ó ní a bá ti mú ibi tọ́nà ń pa yín láti tẹ́lẹ̀ tá ń bá bọ̀ ìyàwó rẹ ní táìmù tọ́ka ń ṣe pérọ̀dù náà ni òfin rẹ̀ bí ọjọ́ 5 sọ́jọ́ 6 náà bá ti parí ó ti di ìyàwó rẹ̀ padà. Báwọn yẹn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kí èmi bá wọn já wọn ń ṣe nǹkan oṣù lọ́wọ́ nù. Tí wọ́n bá ti mọ́ nínú nǹkan oṣù á tún padà.
وإذا تطهرن فأتوهن من حيث أمركم الله. إن الله يحب التوابين ويحب المتطهرين.
Sẹ́ẹ̀rí ẹ bá ń ṣe amánà kan láwọn sẹ́nà kọ́nà ń wọlá ẹ dákẹ́ jòkó ẹ jòkó ẹ gbọ́ yọ̀dá wọ̀ ẹ̀dá kọ́nà ń wọlá báwọn àgbàlagbà ṣe máa ń lò ó.
Ẹ jòkó, bàbá ẹ jòkó.
Yìgì tí ń bẹ láàrin ìbẹ̀rù Ọlọ́run kọ́mọjá o kọ́ da kò bọ́ bẹ́ẹ̀ ni o bọ́ bẹ́ẹ̀ ni o ẹni wọn sábà bá ní Ọlọ́run ní ṣe ilẹ̀ ń jẹ́ ọ̀lọ́ sábà yẹn o fáànù lẹ́yìn Ọlọ́run ní ká o àṣírí tó dàbò yín kò ní tú o èyí tó dàbò yín náà ò ní tú báyìí tẹ̀lé wọ́n wádìí ẹ̀ tó wò ní rí amánà kan láwọn sẹ́nà kan.
Àmín. Àmín. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا وانصرنا على القوم الكافرين. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Ọlọ́run kọ́sà wọlá bẹ́ẹ̀ Lọ́dọ̀ Ọlọ́run mo tó àǹfààní ẹ̀ kójọ fún yín. Ẹ kà bá mi ṣe Jamiu kọ́ Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ 114 péré náà mo níbi. Ọlọ́run wọlé àjọ ọmọdọ́dọ̀ Ṣéwù Abubakar Sauta. Ọwọ́ òsì á ó lóun ríra àwọ̀rẹ́ pọ̀ tẹ̀lú sọ fẹ́ tẹ̀lú à wàá pé tẹ̀lú tí wàá kókó lọ rí mi. Fún èrè tẹ̀lú à ó ní jẹ́ fún ọ ní sọ́ọ̀lọ́ fi tẹ̀lú. Mo ní wọ́n ti tẹ̀lú kí ló débẹ̀ ìlú wa náà nílùú wa ń sọ wá tẹ̀lú fi sọ bá dé kọ́ ọmọ sọba jẹ́ fún ọ ní sírù Jamiu kọ̀ wá yẹ́ lómi ìpínlẹ̀ rẹ̀ ó tó fẹ́ yí ọ. Èyí tó rí dàgbà lọ òun kò lè fáyà lágbára Ọlọ́run kò ní tẹ́nà gbogbo ntọ́lọ̀ ń kójọ fún wọn àtàwa náà kọ́mọ̀tù Jamiu 114 jẹ́mi ò pé ìsì bí ẹ ti inú ó ti fà á náà kójọ ọlọ́mọ bíbí rẹ̀ fún un.
Àmín.
Bó wí jẹ́jẹ́ náà Ọlọ́run bọ̀. Fatiha.
الرحمن الرحيم مالك يوم الدين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
Gbogbo ẹ̀yin amúmi ní wo ibo kí o, Ọlọ́run ní bàǹkà yín jẹ́ o.
آمين.
Ọlá Nàbí wa Muhammad. Gbogbo táà náà bí wọ́n yanjú o.
آمين.
Ọba tó ṣàánú ìyá wa, ìyá ṣàánú ẹ̀yin náà lórí ọmọ.
آمين.
Gbogbo ẹ̀yin bàbá dáadáa gbọ́ ẹni fún Ọlọ́run, Ọlọ́run máa gbàdúrà gbogbo yín o. Àbákọ́lá Nàbí wa Muhammad. Jama lọ́kùnrin lóbìnrin, sàlámù láì àlékún wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ajẹ́tùmọ̀ bí wẹ́dẹ̀ ẹ̀nà àtẹ̀náka. Zẹ́ẹ̀rí ọjọ́ ti lọ, àwọn àgbàlagbà yìí ti jòkó ti pẹ́. Ọ̀rọ̀ mọ́sálásí ò jìnnà tó bá wọn. Bẹ́ẹ̀ wá pé tí àwọn aládẹ̀ ní fẹ́ ní. Èyí tí wọ́n tà kiri látàárọ̀ iná kò tó wà sí ni. Àti àbá kéwú ká ló kéwú. Èyí àwọn látàárọ̀ iná tó wà sí. Àwọn bá dàbí Bismillahir Rahmanir Rahim. Qul alhamdulillahi alladhi lam yattakhidh walada. Bọ́bá lọ bẹ́ẹ̀ náà.
قل الحمد لله وسلام
Má lọ bẹ̀, èyí mọ fẹnu léwu náà ni ọmọ wí lọ.
قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
Wàlámù. Allahu akbar.
الله أكبر.
Inna dina Muhammadin.
صلى الله عليه وسلم.
Wa kitabahu aqwa wa aqwa muqilan.
وكتابه أقوى وأقوم قيلا.
Ọ̀rọ̀ mọ́sálásí ètò mú mọ́sálásí.